For Agriculture. Mrs. Damaturu said the President, Bola Ahmed Tinubu, has shown great interest in agriculture, especially in issues affecting women, stressing that agriculture works best when there is inclusivity. Also speaking, the Food and Agriculture Advisor at Action Aid, Mrs. Blessing Akile, noted that the review process would promote equity, productivity and resilience across Nigeria's agricultural system. And now in Oyo State, the Oyo State Police Command has said it is pleased to announce the successful arrest of an individual involved in the distribution of counterfeit currency. In a press release signed by the Police Public Relations Officer, CSP Osifeso Adewale, the arrest took place during a proactive stop and search operation conducted by its Federal Highway Patrol Team on the Ibadan to Lagos Expressway on the 29th of August 2025. During the investigation, officers discovered approximately 1 million naira in 1,000 naira banknotes, concealed in a transparent plastic parcel secured with ample tape, and upon questioning, the suspect Akande, a male, insisted that he was acting as a courier, having received the cash from an unidentified individual in Ojota, Lagos. According to the suspect, he stated that he was instructed to deliver the funds to Oshogbo, but had not been given the name or contact information of the recipient, and that he had been told the package contained body cream. The Oyo State Police Command further reiterates its commitment to combating currency counterfeiting and other financial crimes that jeopardize the economy and community safety, urging the public to remain vigilant and report any suspicious activities to the appropriate channels. Vocational skills workers such as barbers, makeup artists and barbers continue to shape Nigeria's economy by providing essential services, creating jobs and supporting small businesses. But despite the impact, many people in the informal sector face rising costs, unstable electricity supply, stiff competitions and limited access to capital, challenges that threaten their survival and growth. Agidigbo FM News correspondent Oluwayemisi Ayola reports on the experience of people in the informal sector. Here is the report.
Economic influence and challenges of vocational skill workers in Nigeria. Vocational skill workers such as bakers, makeup artists, and barbers play a vital role in Nigeria's economy by providing essential services, creating employment opportunities, and contributing to the growth of small and medium enterprises. Their skill not only meets everyday needs, but also cultural events, celebrations, and the beauty and hospitality industries. However, despite their significant economic contributions, many of these workers face persistent challenges that threatens the growth and sustainability of their businesses. Rising cost of raw materials, unstable electricity supply, high rental fees, and limited access to capital often hinder expansion and profitability. In an interview with Agidigbo FM News, Mrs. Wumiola, a professional baker, explained that the rising price of flour, sugar, and cooking gas has forced her to increase her prices, leading to reduced customer patronage.
All the bakers in the industry are facing the challenges, and what's the challenges? Inflation in price of things. People are facing a loss. Even some of our bakers are out of the business because they can't withstand the price, the high price in things.
In a separate interview, Mr. Lekan Olowo, an Ibadan-based barber, said that frequent power outages make it difficult to operate efficiently, forcing him to rely on generators and spend heavily on fuel.
The challenges we face this time are much because everything we use to work is expensive, starting from the blade, aftershave, the clipper we use, everything is expensive. The price list we did due to the inflation in the country, and people are not able to meet up with the price. Also, the NEPA bill they gave us is expensive. Sometimes we get fuel for generators in the night, but no customers at night. All these kind of things are what we are facing. We are begging the government if they could help us.
Speaking with Agidigbo FM News, Miss Queen, a makeup artist, noted that aside from inflation, competition from untrained or poorly trained practitioners offering lower prices also affects her business.
Don't want to pay For the value of what we are giving them. High competitions and unreliable product supplies.
By improving access to affordable loans, providing stable electricity, and supporting skill training, the government and private sector can empower these workers to thrive, expand their businesses, and strengthen Nigeria's informal economy. Oluwayemisi Ayola, Agidigbo FM News.
Hey, welcome back. And now it's time to link up with our United Kingdom studio for the foreign news.
News from Agidigbo FM United Kingdom. I am Folashade Familusi. The United Kingdom government has announced that all young children in England, Wales and Northern Ireland will be offered a free chickenpox vaccine by the NHS from January 2026. It will be given as two doses at 12 and 18 months of age. It was added a catch-up campaign is planned for slightly older children so they don't miss out. Until now, parents who wanted to protect their child against the chickenpox varicella virus usually had to pay up to £200, but now the vaccine is being offered for free to protect youngsters from the complications of chickenpox. President Donald Trump has cancelled Secret Service protection for Kamala Harris, which had been extended by former President Joe Biden before he left office, according to one of Kamala Harris' advisors said on Friday. As a former vice president, Ms. Harris was entitled under law to receive 6 months of security after leaving office in January, which was due to expire in July. It was reported her protection had been quietly extended for another year by a directive signed by her former boss, but was revoked by President Donald Trump. That ends the news from Agidigbo FM United Kingdom. I am Folashade Familusi.
Hey, welcome back, and now to the exciting world of sport. Chelsea striker Joao Pedro continued his scoring streak as Chelsea benefited from controversial refereeing decisions to beat rivals Fulham 2-0 at the Stamford Bridge. Joao Pedro headed the opener in first half injury time to score his fifth goal in five starts across all competitions since his £55 million move from Brighton, with midfielder Enzo Fernandez scoring a second half penalty. However, referee Robert Jones took center stage after making several controversial decisions, and it was a difficult decision for the officials, but again went in Chelsea's favour as Fulham manager Marco Silva fumed at referee Jones. The 2-0 win secured Chelsea an important victory before the international break, despite losing striker Liam Delap to a hamstring injury early in the first half. And before we end the news around the world this evening, here are the headlines again. Federal government, European Union partner on data exchange advancement. Oyo Police Command arrests driver with counterfeit currency during stop and search operation. President Trump ends Secret Service protection for Harris. Chelsea top league table after beating Fulham 2-0.
Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news stories and tips for us, contact our newsroom on
07087144865
or send us a mail on newsroom@agidigbo887fm.com.
Hey, welcome back. Before we go on the news around the world this evening, here is a quick tip. Life is like riding a bicycle. To keep your balance, you must keep moving. Agidigbo FM says consistency is key. With that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Bowale Akinbode. Thank you for listening. Good evening.
News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom.
The Oyo State government has said the over 1.5 million out-of-school children.
We give you reports from Oyo State,
The Oyo State House of Assembly has called for thorough investigation.
The Southwest in Nigeria, and the rest of the world.
Has clarified that the body did not receive any cash support from international development.
Trust us to keep you informed every hour Every day.
Agidigbo 88.7 FM, the People's Voice. Agidigbo 88.7 FM.
Ìbá àsàlàpà, ìbá àsọlọ́kúta, onílé òní fowó. Àgídìgbò 88.7, onílé òní fowó.
Jẹ́jẹ́ là á gbọ́ sun òrìṣà oko ìyá kò gìrìgbà, èèyàn tí ó gbà Ṣàngó tí gbó ti jù ní ó mọ̀. Ìròyìn tó gbalẹ̀ gbòkó tí ò lẹ́jà ń bá kàn nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò lẹ́ò ti gbọ́. Kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá, tilé toko là á gbèjò.
This is Kunle Hamzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn.
Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́.
Ẹ̀ka alẹ́ o, àkójọpọ̀ ròyìn talẹ́ òní rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Olúwaṣẹ́gun Adéṣetán lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí àti àjọ ìṣọ̀kanlẹ̀ Yúróòpù ti ní àjọṣepọ̀ lórí ṣíṣe àlékún ìlànà lílo dátà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ awakọ̀ kan pẹ̀lú ayédèrú owó lásìkò táwọn òṣìṣẹ́ ọlọ́pàá ń ṣàyẹ̀wò lójú pópó. Ààrẹ Trump ti fòpin sí dídáàbòbò Harris lábẹ́nú. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló ń lékè tábìlì lẹ́yìn ìgbà tí ikọ̀ náà gbé ewúro sójú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham pẹ̀lú àmì ayò 2-0. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí àti àjọṣọ̀kan ilẹ̀ Europe ti gbìmọ̀ pọ̀ lórí akitiyan láti túbọ̀ ró ẹ̀ka ìgbáyégbádùn nílànà ayé òde òní lágbára pẹ̀lú ṣíṣe ìfilọ́lẹ̀ ìjókòó ìjíròrò àgbékalẹ̀ ìlànà ọ̀tun fún ojú òpó ayélujára ní orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí àjọṣọ̀kan ilẹ̀ Europe fi léde lónìí, àgbékalẹ̀ ètò ọ̀hún ní iléeṣẹ́ ìjọba àpapọ̀ ilẹ̀ yìí tó ń rí ṣètò ìbáraẹnisọ̀rọ̀ àti ìlànà ètò ọrọ̀ ajé ayé òde òní pẹ̀lú àjọṣepọ̀ àjọ European Union àti alábàáṣiṣẹ́pọ̀ àjọ náà ní Estonia, Finland, ilẹ̀ Germany àti ilẹ̀ Faransé láti lè ṣiṣẹ́ papọ̀ fún ìlọsíwájú ètò gbogbo. Mínísítà fétò ìbáraẹnisọ̀rọ̀ nílẹ̀ yìí àti ìlànà ètò ọrọ̀ ajé ayé òde òní, Ọ̀mọ̀wé Bọ̀sùn Tìjání, ló ṣàpèjúwe àgbékalẹ̀ ètò náà gẹ́gẹ́ bí àyípadà ọ̀tun lágbọn ìlànà ayé òde òní gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àgbékalẹ̀ ìwé òfin fún aráàlú láǹfààní sí ètò ẹ̀tọ́ kan lábẹ́ òfin. Ọ̀mọ̀wé Tìjání tún mú dá ọmọ orílẹ̀-èdè lójú pé ètò ọ̀hún ni yóò túbọ̀ kẹsẹ̀ járí dáadáa títí òpin ọdún yìí ní ìbámu pẹ̀lú àgbékalẹ̀ ètò ìrètí ọ̀tun látọwọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè ti ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ alámòójútó àwọn àkànṣe iṣẹ́ ìdàgbàsókè ní gúúsù gúúsù ilẹ̀ yìí, gúúsù ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn àríwá láti jẹ́ kí àwọn èèyàn ní ìgbàgbọ́ nínú ìṣèjọba tó ń bẹ lóde. Níbi ayẹyẹ ètò náà, mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè nílẹ̀ yìí, mínísítà tó ń rí ṣètò ìdàgbàsókè lẹ́kùnjẹkùn, onímọ̀ ẹ̀rọ Abubakar Mọ́mọ́ ló rọ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn láti ṣiṣẹ́ wọn ní ìbámu pẹ̀lú àgbékalẹ̀ ètò ìrètí ọ̀tun èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé kalẹ̀, èyí tó ní ṣe pẹ̀lú àtúnṣe ètò ọrọ̀ ajé, ètò ààbò ilẹ̀ yìí, ìdàgbàsókè ètò ọ̀gbìn, ìdàgbàsókè iná ọba àti ìgbáyégbádùn ọmọ orílẹ̀-èdè yìí lápapọ̀. Ọ̀rọ̀ yìí ló jẹ́ nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáwọn oníròyìn nílùú Àbújá lónìí látọwọ́ alárinà àti ọ̀gálẹ́ka ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Lawan Ahmed Dambazau. Níbẹ̀ ni onímọ̀ ẹ̀rọ Mọ́mọ́ ti sọ pé ìgbìmọ̀ náà nílò láti mójútó ojúṣe wọn, ṣíṣe àgbékalẹ̀ ètò tó dúró re pẹ̀lú èròǹgbà tí kò ní mẹ́hẹ̀, àti pé kí àwọn aṣáájú wọn ṣe gbogbo ètò nílànà gbangba làṣàtà pẹ̀lú ẹ̀mí ìfarajìn. Mínísítà ọ̀hún tún sọ pé iléeṣẹ́ náà ti bọ́ lu àwọn àlàkalẹ̀ ojúṣe pẹ̀lú ààrẹ yìí tó ní kò ní pẹ́ láti jẹ́ kí ìgbìmọ̀ náà ṣe bẹ́ẹ̀, pẹ̀lú àsọyé wípé ìgbìmọ̀ náà ń sojú ọ̀kẹ́ àmọye mílíọ̀nù ọmọ orílẹ̀-èdè yìí lẹ́kùn kó wa wọn, àti pé wọ́n gbọ́dọ̀ ṣọ́ra fún ìwà ìmọ̀dàtà ẹni nìkan. Bákan náà, ìjọba àpapọ̀ ti sọ pé àfikún àwọn ọ̀dọ́ àtàwọn tó jẹ́ àkàndá ni yóò túbọ̀ jẹ́ kí àgbékalẹ̀ ètò tuntun kó nípa lórí ètò ọ̀gbìn tó ń ti lànà láti gùn lé. Adarí àgbà fún ojúṣe pàtàkì níléeṣẹ́ ìjọba tó ń ṣètò ọ̀gbìn àti ààbò lórí oúnjẹ nílẹ̀ yìí, arábìnrin Kachala Damaturu, ló sọ̀rọ̀ náà níbi ìpàdé àpérò kan Lápá gúúsù ìlà oòrùn ilẹ̀ yìí lórí àgbékalẹ̀ tuntun èyí tó wáyé nílùú Enugu lónìí, níbi tó ti ṣàlàyé wípé ìpàdé àpérò náà ni wọ́n gbé kalẹ̀ láti jẹ́ kí àwọn obìnrin, àwọn ọ̀dọ́ àtàwọn àkàndá ẹ̀dá ní ojúṣe pàtàkì nínú ìgbésẹ̀ ètò ọ̀gbìn. Arábìnrin Damaturu ṣàlàyé pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ojúṣe rẹ̀ hàn sí ètò ọ̀gbìn, ní pàtàkì jùlọ àwọn nǹkan tó lè ṣèdíwọ́ fáwọn obìnrin, pẹ̀lú àlàyé wípé ètò ọ̀gbìn dára púpọ̀. Ẹ̀wẹ̀, arábìnrin Blessing Akile tí í ṣe olùdámọ̀ràn lágbọn ọ̀rọ̀ oúnjẹ àti ètò ọ̀gbìn tọ́ka sí pé ètò náà yóò túbọ̀ jẹ́ kí agbọn ètò ọ̀gbìn nílẹ̀ yìí kó dàgbàsókè. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ti kéde àṣeyọrí bí wọ́n ṣe tẹ àwọn kan tó ń pín ayédèrú owó. Nínú àtẹ̀jáde kan látọwọ́ alárinà fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ yìí, CSP Osifeso Adéwálé ló ṣàlàyé pé ọwọ́ tẹ àwọn ẹni ọ̀hún lásìkò tí ikọ̀ òṣìṣẹ́ ọlọ́pàá tó ń ṣiṣẹ́ ní títì Másọ̀sẹ̀ Ìbàdàn sílùú Èkó tí wọ́n wà lẹ́nu iṣẹ́ wọn ní ọjọ́ 29 oṣù kẹjọ ọdún yìí. Lásìkò ìwádìí, iṣẹ́ ọlọ́pàá rí owó tí ó tó mílíọ̀nù 1 èyí tí wọ́n kó sínú ọ̀rá kan níbẹ̀ tó sì fi nǹkan dì í. Wọ́n ní pẹ̀lú bí wọ́n ṣe ń béèrè ọ̀kan òjọ̀kan ìbéèrè lọ́wọ́ wọn, àfúrásì kan, Ọ̀gbẹ́ni Àkàndé, ṣàlàyé pé òun ṣiṣẹ́ bíbánigbé ẹrù tó fi bá fi ránṣẹ́ láti ibì kan síbòmíì, òun eléyìí lòún gbà lọ́wọ́ ẹnìkan lágbègbè Ọjọ́ta nílùú Èkó. Gẹ́gẹ́ bí àfúrásì náà ti ṣàlàyé ọ̀rọ̀, ó ní wọ́n fi owó náà rán òun lọ sí ìlú Òṣogbo, ṣùgbọ́n tí wọ́n ti fún òun ní àdírẹ́sì ẹni náà, àti pé ó sọ fún òun pé èròjà ìpara ló wà nínú rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ tún ṣe àtẹnumọ́ ọ̀rọ̀ láti gbógun ti àwọn oníwà ọ̀daràn bẹ́ẹ̀ tó ń ṣe adínàgbòòkú fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé àti ètò ààbò láwùjọ. Wọ́n wá rọ aráàlú láti túbọ̀ joyè ojúlàlá kan fi sọrí, àti pé tí wọ́n bá ti kẹ́fìn ìrìn ẹsẹ̀ nìkan tí kò bá mọ́, kán tètè fi tó ẹ̀ka tọ́rọ̀ bá kàn létí. Àwọn oníṣẹ́ ọwọ́ bíi àwọn tó ń fi fúláwà ṣe oríṣiríṣi nǹkan jíjẹ, àwọn aṣerunlọ́ṣọ̀ọ́, àwọn aṣaralóge àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n lọ́wọ́ nínú ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí nípa ṣíṣe iṣẹ́ wọn, ìpèsè iṣẹ́ láwùjọ àti àtìlẹ́yìn fún àwọn okòwò kéékèèké. Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe lapa tó yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ń fojú winá ìṣòro bí ọ̀wọ́n gógó ọjà, iná ọba tí kò dúró re àti àìsí owó láti fi ṣiṣẹ́ tó ń ṣe àkóbá fún ìdàgbàsókè wọn. Akọ̀ròyìn Àgídìgbo FM Olúwayẹmísí Ayọ̀lá ṣe àkójọpọ̀ ìròyìn àbọ̀ròyìn ọ̀hún rèé látẹnu Láìtàn Alátiṣe.
Àwọn oníṣẹ́ ọwọ́ bíi àwọn tí wọ́n ń fi ìyẹ̀fun fúláwà dárà, àwọn aṣojúlóge àtàwọn onígbàjámọ̀ ni wọ́n ń kó ipa pàtàkì nínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà látara pípèsè àwọn iṣẹ́ eléyìí tí ó wúlò tòun ti láti lè pèsè iṣẹ́ fáwọn èèyàn, eléyìí tó túnbọ̀ ń dá sí ìlọsíwájú àwọn ètò okòwò pẹ́pẹ̀pẹ́. Bó tilẹ̀ jẹ́ wípé iṣẹ́ ọwọ́ tí wọ́n ń ṣe yìí ni kì í ṣe fún nǹkan ìwúlò ojoojúmọ́ nìkan, bí kò ṣe wípé ó tún ṣe àtìlẹ́yìn fáwọn ètò tó bá ní í ṣe pẹ̀lú àjọyọ̀ ìnáwó. Bí iṣẹ́ ọwọ́ wọn yìí ṣe ní ipa nínú ìlọsíwájú ètò ọrọ̀ ajé, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ yìí ni wọ́n tún ń kojú ìdojúkọ ojoojúmọ́ eléyìí tí ó ń mú ìdúkokò bá ìlọsíwájú tó ń ti ìdúróṣinṣin okòwò wọn látara àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú bí àwọn nǹkan tí wọ́n ń lò ṣe gbé owó lórí, àìsí iná mọ̀nàmọ́ná déédéé, owó tí wọ́n fi ń gba àwọn ilé ìtajà tí wọ́n ń lò, tó ń ti àìsí ètò ẹ̀náwó tó tó nǹkan fún wọn láti fi lè bẹ̀rẹ̀ iṣẹ́ tàbí láti fi lè mú iṣẹ́ náà gbòòrò sí i pẹ̀lú èrè tí ò tó nǹkan tí wọ́n ń jẹ. Nínú ìfọ̀rọ̀wérọ̀ ikọ̀ oníròyìn iléeṣẹ́ rédíò Àgídìgbo pẹ̀lú akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́ kan eléyìí tí ó máa ń fi ìyẹ̀fun fúláwà dárà, Abilékọ Wùmíọlá, ó ṣe àlàyé lórí bí àwọn fúláwà tí wọ́n ń lò, ṣúgà pẹ̀lú afẹ́fẹ́ gáàsì ìdáná tó gbówó sókè ṣe ti mú kí àwọn nǹkan tí àwọn náà ń pèsè kí ó gbé owó lórí, léyìí tó ti mú àdínkù bá bí àwọn oníbàárà ṣe máa ń bá wọn rajà sí.
Ṣẹ́rẹ́ àwa tá à ń fi fúláwà tá a fi ń dára nídìí iṣẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń kojú. Kí làwọn nǹkan tá a dẹ̀ ń kojú? Bí kí nǹkan wọ́n gógó lọ́jà, tá a bá dọ́jà àti ra nǹkan báyìí, á máa rò ó ni. Ṣẹ́rẹ́ àwa tá à ń ṣiṣẹ́ yìí, ojú wa ń rí púpọ̀ tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa gan ni wọn ò lè ṣiṣẹ́ yìí mọ́ látàrí wípé wọn ò lè kojú bí nǹkan ṣe wọ́n tó.
Nínú ìfọ̀rọ̀wérọ̀ míì pẹ̀lú onígbàjámọ̀ kan eléyìí tí ó fìkàlẹ̀ sílùú Ìbàdàn, Ọ̀gbẹ́ni Lẹ́kan, òun náà jẹ́ kó di mímọ̀ pé àìsí iná mọ̀nàmọ́ná lọ́pọ̀ ìgbà ó máa ń mú nira fún wọn láti lè ṣiṣẹ́ dáadáa, eléyìí tí ó ti jẹ́ wípé ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ ni wọ́n ń gbé ara lé jùlọ, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ owó náà ni wọ́n ná sórí àti repo rọ̀bì sí i. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú aṣojúlóge kan, Miss Queen, Ó jẹ́ kó di mímọ̀ wípé yàtọ̀ sí bí àwọn nǹkan yìí ṣe ti gbé owó lórí, ìfigagbága pẹ̀lú àwọn tí wọ́n kọ́ṣẹ́mọṣẹ́ eléyìí tó jẹ́ wípé owó tí wọ́n ń gbà kò tó nǹkan, ó ti ṣe àkóbá fún okòwò àwọn eléyìí tí wọ́n kọ́ṣẹ́mọṣẹ́.
Àwọn èèyàn ò kí ń fẹ́ máa sanwó iṣẹ́ tá à ń ṣe fún wa. Bẹ́ẹ̀ ni àwọn tá a jọ ń ṣiṣẹ́ àti pọ̀ gan gbòòrò. Àwọn tó dẹ̀ ń sọ, àwọn tó ń gbowó kéékèèké yẹn, ibẹ̀ làwọn èèyàn fẹ́ máa lọ. Iṣẹ́ tí wọ́n dẹ̀ máa ṣe fún wọn kò ní jọ bí irú tàwa báyìí o.
Pẹ̀lú pípèsè àǹfààní sí ètò ẹ̀yáwó eléyìí tí ò ní gunpá, iná mọ̀nàmọ́ná eléyìí tí á dúró re, pẹ̀lú ṣíṣe ètò ìdánilẹ́kọ̀ọ́, ìjọba pẹ̀lú àwọn ẹ̀ka aládàáni lè ró àwọn oníṣẹ́ ọwọ́ yìí lágbára sí i láti lè ní ìlọsíwájú tó ń ti ìgbérúsókè nínú ètò okòwò wọn eléyìí tí ó túbọ̀ ró ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lókun sí i. Ọláìtàn Alátúnṣe ló jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Àgídìgbo FM.
Ní báyìí, ẹ jẹ́ kí a darapọ̀ mọ́ iléeṣẹ́ rédíò Àgídìgbò ní United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè.
Ìròyìn rèé láti Àgídìgbo Studio, ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ní oníròyìn yín. Ìjọba orílẹ̀-èdè United Kingdom ti kéde lọ́jọ́ Ẹtì wípé àwọn ọmọdé ní England, Wales àti Northern Ireland yóò bẹ̀rẹ̀ sí ní gba abẹ́rẹ́ àjẹsára tó jẹ́ ti adènà àjàkálẹ̀ àrùn ìgbóná lọ́fẹ̀ẹ́ bẹ̀rẹ̀ láti inú oṣù kínní ọdún tó ń bọ̀ láti pàṣẹ àjọ NHS. Wọ́n ní abẹ́rẹ́ àjẹsára náà yóò jẹ́ onípele méjì fáwọn ọmọ oṣù 12 àti 18. Wọ́n fi kúnràn náà wípé láti àkókò yìí lọ, ètò ìlanilọ́yẹ̀ àti ìtanilólobó yóò bẹ̀rẹ̀ jákèjádò ilẹ̀ Gẹ̀ẹ́sì kí gbogbo ọmọdé lè láǹfààní sí ètò náà. Ẹ̀wẹ̀, ṣáájú àkókò yìí, òbí tó bá fẹ́ gba abẹ́rẹ́ náà fọ́mọ rẹ̀ gbọ́dọ̀ san 200 pọ́ùn láti lè jẹ́ kó láǹfààní sí i. Àmọ́ ní báyìí, wọ́n ti sọ abẹ́rẹ́ náà di ọ̀fẹ́ kí gbogbo èèyàn lè láǹfààní láti gbà fún ọmọ wọn. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ti wọ́gi lé ètò ààbò tí ààrẹ Joe Biden ṣe fún igbákejì rẹ̀ Kamala Harris kí wọ́n tó kúrò nípò, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn olùdámọ̀ràn fún Harris ṣe sọ lọ́jọ́ Ẹtì. Gẹ́gẹ́ bí igbákejì ààrẹ ilẹ̀ Amẹ́ríkà, òfin fààyè gbà á láti jẹ́ kó ní ẹ̀ṣọ́ aláàbò tirẹ̀ fún oṣù 6 lẹ́yìn tó kúrò nípò nínú oṣù kínní ọdún tí yóò sì parí nínú oṣù keje. Ìròyìn fi yé ni pé kí sáà ìṣàkóso Joe Biden ó tó parí ló ti buwọ́lu ìwé kan tó fún Kamala Harris láǹfààní láti ṣe àfikún ètò náà fún ọdún kan. Àmọ́ ìjọba Trump ti gbẹ́sẹ̀ lé ìwé náà, wọ́n ní kò sí àyè fún ṣíṣe àfikún sásìkò náà gẹ́gẹ́ bí wọ́n ti sọ lọ́jọ́ Ẹtì. Kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ rédíò Àgídìgbo ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ní oníròyìn.
Ẹ káàbọ̀ padà láti iléeṣẹ́ rédíò Àgídìgbò ní United Kingdom. Agbọ́wọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea João Pedro sì ń tẹ̀síwájú láti máa mi àwọn àwọ̀n níbi ikọ̀ Chelsea ṣe jẹ àǹfààní lára tó tóna adarí ayò lórí pápá èyí tó fi ṣe fi ẹ̀yìn akẹgbẹ́ wọn Fulham janlẹ̀ pẹ̀lú àmì ayò 2-0 ní pápá ìṣeré Stamford Bridge. João Pedro ló fi orí gbé bọ́ọ̀lù wọlé ní ìpele kejì tí ó ní ṣe àmì ayò ẹlẹ́ẹ̀karùn-ún kárí gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ látìgbà tó ti kúrò ní Brighton pẹ̀lú agbáàrin Enzo Fernandez ẹni tó mi àwọn pẹ̀lú góòlù gólíwòmí kí n wò kí n gbà sí ọ. Ẹ̀wẹ̀, adarí ayò lórí pápá Robert Jones ṣe ìpinnu lẹ́yìn ìgbà tí ó bójú wo fàǹfà bí tilẹ̀ jẹ́ pé ó ṣòro díẹ̀, ṣùgbọ́n tí ìpinnu náà ṣègbè lẹ́yìn ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbi alámòjútó ikọ̀ Fulham Michael Silva bó ṣe kòrò ojú sí adarí ayò náà. Kí n tó mẹ́nu dúró lórí àkójọpọ̀ ìròyìn fún ti alẹ́ òní, ẹ jẹ́ á gbọ́ kókó tó wà nínú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí àti àjọ ìṣọ̀kanlẹ̀ Europe ti ní àjọṣepọ̀ lórí ṣíṣe àlékún ìlànà lílo dátà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ awakọ̀ kan pẹ̀lú ayédèrú owó lásìkò táwọn òṣìṣẹ́ ọlọ́pàá ń ṣàyẹ̀wò lójú pópó. Ààrẹ Trump ti fòpin sí dídáàbòbò Harris lábẹ́nú. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló ń lékè tábìlì lẹ́yìn ìgbà tí ikọ̀ náà gbé ewúro sójú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham pẹ̀lú àmì ayò 2-0.
Láti fi ohunkóhun tó wa létí lórí ìròyìn àti ìṣẹ̀lẹ̀ gbogbo, ẹ lè pe yàrá ìròyìn wa lórí 07087144865 tàbí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí @agidigbo887fm.com. Ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.agidigbo887fm.com láti gbọ́ wa ketekete tàbí lórí app wa. Ẹ lọ sórí Google Play Store kí ẹ download Àgídìgbo 88.7 FM app. Ẹ wá wa lọ sórí ìtàkùn àbánidọ́rẹ̀ẹ́ Facebook Àgídìgbo 88.7 FM àti abánidọ́rẹ̀ẹ́ Instagram @agidigbo887FM. Bákan náà ẹ̀wẹ̀, ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa, Àgídìgbo 887 FM.
Tó ọ̀rọ̀ àmọ̀ràn wa fún ti alẹ́ òní rèé: ilé ayé dàbí kẹ̀kẹ́ gígùn láti jẹ́ kí o dúró rẹ̀ tó sì gbọ́dọ̀ máa tẹ̀síwájú. Òpin àkójọpọ̀ ìròyìn talẹ́ òní rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Olúwaṣẹ́gun Adéṣetán ló mú wá sí etígbọ̀ọ́ yín. Ẹ ṣé o tẹ̀ ń gbọ́ wá.
Níbo la ó ti gbọ́?